Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ kálẹ́, níbikíbi tí ẹ bá láǹfààní láti máa gbọ́ mi. Gbogbo yín pátápátá ni mo kí. Náà mẹ́jọ nítorí Ọlọ́run, Ọ̀kanlọ́mọ Ṣakiru Ọ̀kanlọ́mọ is after my parents' life, is after my family life, but mi ò mọ nǹkan tí bọ̀bọ̀ yẹn fẹ́ gbà. Tán bá pèèyàn ní àbí fún ràìràì, èèyàn máa ń pa fún ẹ̀ mọ́ ni, èèyàn máa ń pa ìfun ẹ̀ mọ́ ni. Tẹ́lẹ̀ ìbá jáde, á ní Ṣakiru Ọ̀kanlọ́mọ ó ń threaten òun. Tẹ́lẹ̀ ìbá jáde, á ní Ṣakiru Ọ̀kanlọ́mọ fẹ́ pa òun. Bí tọ̀hún bá jáde, á ní Ṣakiru Ọ̀kanlọ́mọ fẹ́ ṣe. Èmi máa ń wò bíi pé ah, èèyàn ṣe lè máa threaten yẹn káàkiri, èèyàn ṣe lè máa kàn threaten yàn káàkiri. Àfìgbà tó ṣẹlẹ̀ sí mi sìn ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àṣé lóòótọ́ ni. N tó gbé mi jáde nírọ̀lẹ́ yìí ni wípé Ṣakiru Ọ̀kanlọ́mọ pé ó pe àbúrò mi. Gbogbo máa dẹ̀ rò pé mo ti dé Nàìjíríà ni. Gbogbo èròǹgbà ẹ̀ nìyẹn, ó rò pé mo ti dé Nàìjíríà. According to program tí mo ṣe last níjẹta àbí jẹrin, tẹnìkan béèrè lọ́wọ́ mi lórí program yìí pé òun rí mi ní side ibì kankan lẹ́kọ̀ọ́, tí mo ní àìmí náà ni. Bóyá yẹn ló wáyé kó wá máa gbé ọwọ́ tó ń gbé gbígbèsè tó ń gbé ni, mi ò understand. Nígbà tí mi ò gọ̀, tí mo dẹ̀ mọ̀ pé àwọn olórí burúkú là ń bá tayò lórí social media yìí, máa wá jẹ́ kéèyàn mọ details mi, àbí máa jẹ́ kẹ́nìkan tẹ́ bá wo ọ̀rọ̀ tí mo sọ ń jọ yẹn, mo sọ náà lóòótọ́. Mo ní à, mo ní búra ìfọ́ ni gan, mo náà àwọn rí mi ní Èkó ẹ̀, mo lé mi náà ni good. But lẹ́nìí, ìyẹn kọ́ ni mi fẹ́ lò lẹ́nìí. Ṣakiru Ọ̀kanlọ́mọ ó ti ń threaten àwọn family mi, ó ti pe àwọn family mi, ó ti pe àbúrò mi, ó dẹ̀ hide number, ó hide number ló fi pe àbúrò mi láti dọ́gbọ́n máa toast brain ẹ̀. Ìdí tó wáyé kí n jáde ńsìn yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí show yìí, ẹ bá mi share program yìí gan, ẹ bá mi share kó kan MC Olúọmọ lára, because gbogbo wa la mọ̀ pé MC Olúọmọ òun ni Ṣakiru ń ṣiṣẹ́ fún. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀, because iṣẹ́ tí Ṣakiru ń ṣe ń sìn yìí, iṣẹ́ politician kọ́mọ́ sìn yìí. Ṣakiru ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di assassin, Ṣakiru ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di criminal, Ṣakiru ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di jáyà, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di ìbẹ̀rù fún gbogbo ayé, tó yá sí kí gbogbo anybody tó bá ti mẹ́nu bà ọ̀rọ̀ ẹ̀ báyìí, bí kó rọ̀yàn lọ pa wọ́n, bí kó rọ̀yàn lọ ṣe wọ́n léṣe, bí kó fọlọ́pàá threaten wọn, bí kó kówó fún wọn kó ní kó máa trace ilé ẹ̀ kiri, bí kó ní kó máa trace life ẹni yẹn kiri. Iṣẹ́ tí Ṣakiru gbé lọ́wọ́ nìyẹn. But for today, information tí mo gbọ́ lé ní ni wípé Ṣakiru ti ń trace àwọn parents mi, ó ti ń trace àwọn àbúrò mi, ó ti ń trace family mi. Mo wá jáde síta gbangba báyìí sìn yìí láti sọ fún gbogbo ẹ̀yin èèyàn tẹ̀ ń wò mí, ẹ bá mi share program yẹn o. Tí anything bá ṣe parent mi, èmi ò sí around o, èmi ò sí nílé o. Àmọ́ if anything happen to my parents, Ṣakiru ló máa take responsibility lé lérí o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ìyá mi, tí anything bá ṣẹlẹ̀ sí bàbá mi, àbúrò mi tí Ṣakiru pè lénìí, tí anything bá ṣẹlẹ̀ sí àbúrò mi, àbó ṣẹlẹ̀ sí kankan nínú àwọn family mi, mò ń fàsìkò yìí mo fi ń sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí nílé lóko lẹ́yìn odi, Ṣakiru, mo ti bẹ̀rẹ̀ sí ní rí ọwọ́ ẹ̀ láti sìn ín lọ. Èmi ò sí nílé, tó bá fẹ́ bá mi fà á, kó jẹ́ kí n dé, kájọ pò kájọ fà á. Òun àtàwọn parents mi kọ́ ni wọ́n jọ ní issue o. Òun àti bàbá mi kọ́ ló jọ ní issue. Òun àti màmá mi kọ́ ni ó jọ ní issue. Òun àti àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn family mi lápapọ̀ lọ́kọ́lọ́jọ ní issue o. Ẹ bá mi sọ fún kó jọ, ẹ bá mi bá a sọ̀rọ̀ yìí tó bá ti ń gbọ́. Tí anything, àbúrò mi tó hide number pé kò mọ̀ pé àbúrò mi mọ̀ òun dáadáa, ó dẹ̀ dá a mọ̀, kódà ó mọ voice ẹ̀ kó tó di pókó Nàìjíríà. Àbúrò mi pè mí, ó dẹ̀ ṣàlàyé fún mi.
Ẹni báyìí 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 pé òun, but kò mọ̀ pé òun mọ voice òun. Ó sọ fún pé láti Amẹ́ríkà, Aláàjì kìíní kan, but ìyẹn kọ́ ni mi fẹ́ lò. Short program ní program yìí gbọ́dọ̀ jẹ́. MC Olúọmọ, mò ń call into attention. Gbogbo wa la mọ̀ ọmọlẹ́yìn yín lọ̀kan lọ́mọ. Ó dẹ̀ ń prove ẹ̀ in any corner, in any angle. Ó dẹ̀ jẹ́ kó ti yé wa pé gbogbo iṣẹ́ tóun bá jẹ́, tóun bá ń ṣe, ẹ̀yin ni, ẹ̀yin lẹ̀ ń rán òun. MC Olúọmọ, Alhaji wa Musiliu MC Olúọmọ, ẹ bá mi pe Ọ̀kanlọ́mọ mi tó bá ti ń jẹ́, tó bá ń threaten life ayé àwọn èèyàn, kó mọ́ threaten life àwọn parents mi o, tí ò bá fẹ́ parẹ́ lójijì. Igi kan bẹ nínú igbó, wọ́n pè ní igi àgémọ́. Bẹ́ẹ̀ bá ti ń ṣorí burúkú, téèyàn bá ti ń ṣorí burúkú, tó bá ṣe dédé dọ́dọ̀ ẹnìkan, yóò fi mọ́ o. Sister yìí, ẹ gbàgbé ẹ̀, kò sẹ́ni Ọ̀kanlọ́mọ agunmu òwò tẹ́ ń sọ yẹn. Èmi ò like ẹ̀ lórí platform mi. Ṣọ́kọlọ́mọ nìkan ni mò ń ṣe program fún ní orí platform mi ni, àbí? Ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀ pé tọkànlọ́mọ bá wá fún mi, mi ò kí ń wá fún. Program tí mo ṣe last, ó wá fún mi ní. So mo dẹ̀ mo ní láti wá dá a lóhùn because ó ṣe ṣó fún mi. Ó ń claim wípé òun àfáà tèmi tí ó sì kọ́ mi ń kéwú rí, kò tiẹ̀ nímọ̀ tó lè fi kọ́ mi ń kéwú. Àjọ lọ school, àjọ jókòó lórí chair, àjọ kẹ́kọ̀ọ́ nínú mọ́kàsí ni. Ó wá sórí social media láti máa ṣẹnu wọ́tọ̀wọ́tọ̀. Ẹbí léèrè tí mo bá wà nínú àwọn tó ń pè ránṣẹ́ rí ní mọ́kàsí nígbà tó sọ lórí program ẹ̀ńjọ́ kan, aram block fẹ́títà, please, tó bá flag program yẹn, ọlọ́mọ flag ayé ẹ. Èmi ò kí ń sọ̀rọ̀ òdì lórí program mi, ṣe you understand? Mi ò dẹ̀ kí ń ṣépè fún yàn because ọmọ aláṣẹ ni mí. Tí mo bá ṣépè fún ẹ, ó máa mú ẹ. Tí mo bá ṣépè fún ẹ, ó máa mú ẹ. Èmi ò kí ń sọ àsọdànù. Nǹkan tí mo bá sọ sínú ayé ẹ, ó máa mú ẹ bí magnet ni. So mi ò ń ṣépè fún yàn. Aram block àbí kí ló pe rẹ, please leave my program, leave my page. Tó o bá fẹ́ rí ìbínú Ọlọ́run, tó o bá fẹ́ káwọn tí wọ́n bí ẹ, tó o bá fẹ́ kí wọ́n fọwọ́ gbé ẹ sí níwọ̀n bá tó kù kọ́dún ìdílẹ̀, don't come to my program. Má comment nonsense. I didn't invite you to this program. Jọ nítorí Ọlọ́run, mi kì í sọ̀rọ̀ òdì sẹ́yìn o. Àmọ́ tó bá threaten mi, tó bá tún continue láti máa comment lórí program yẹn, tó sì ń sọ rubbish yẹn, wàláì, mo lè ní kó parí níwọ̀n bá tó kù kọ́dún ìdílẹ̀ tẹ́pẹ̀ yẹn ò tẹ̀ ní ṣíkò lórí ẹ. O lè test ẹ wò. Ẹ jọ, nǹkan tí mo wá fún kọ́ nìyẹn. Ẹ jọ, ẹ bá mi share program yìí kó kárí. Ẹ bá mi share program yìí kó kárí. Ẹ bá mi wọ̀nà kọlọmọ kó má pa àwọn parents mi mọ́ o. Ìwọ tó ń flag program yẹn, má kàgbákò kọ́dún yìí tó délẹ̀. Ìwọ tó ń flag program yẹn, má kàgbákò kọ́dún yìí tó délẹ̀. Mi ò fẹ́ sọ tí ò dá o. Mo kàn wá láti lo ìwọ̀nba àṣẹjú tí mo fẹ́ lò yìí náà ni. Ẹ bá mi sọ fún Ọ̀kanlọ́mọ tí anything, èmi ò sínú àwọn tó ń fọ̀kọ́lọ́mọ tó fi ń pawó lórí social media o. Ọ̀kanlọ́mọ is nothing, is nothing in life. Ẹ̀yin lẹ́yìn wò kó jẹ́ nǹkan kan, kò jẹ́ nǹkan kan. Is nothing, it's empty barrel, empty barrel ni. And I'm not here to beg him pé bóyá mo wá ń bẹ̀ pé bóyá kìnnìkan kìnnìkan, but I want you people to know, to understand that if anything happen to my parents, if anything happen to my family, Ọ̀kanlọ́mọ will take responsibility on it. Ọ̀kanlọ́mọ ó máa dáhùn fún o because ó ti pe àbúrò mi, ẹni tí wọ́n bí tẹ̀lé mi, ó ti pè lónìí. Gbogbo nǹkan tí wọ́n dẹ̀ yẹ sọ, ọmọ yẹn ti send ẹ̀ sí mi. Èmi ò sí around, but ẹ sọ fún un kó má threaten àwọn family mi o, kó má threaten àwọn family mi. Tí ò bá fẹ́ parẹ́, tí ò bá fẹ́ dẹni àná, kó má threaten àwọn family mi. Ìyẹn Sábọ̀dù wà ń bẹ̀. Kò sórúkọ tí ìyẹn Sábọ̀dù ò pé tán o. Wọ́n pè lólè, wọ́n pè lórí jìbìtì, wọ́n pè ní kíníkan kíníkan kíníkan. Gbogbo program tí mo ti ṣe, ṣé mo pè lólè rí ni? Ṣé mo pè ní mo pè mo ṣépè fún rí ni? Gbogbo bó ṣe máa ń ṣépè fún mi, tó máa ń ṣépè fún àwọn parents mi, ṣé mo ṣépè fún rí? Ṣé mo ṣépè fún rí ni? So àwọn tó lè dámú ló lẹ̀dí mọ́, kó lọ lẹ̀dí máwọn ọ̀yá láyé tó wà lórí social media náà. Kò ṣe lọ́ máa threaten ìyá Esabod àbáwọn ẹlòmíì tí wọ́n táwọn náà sọ̀rọ̀ nípa ẹ̀, kò ṣe lọ́ máa threaten wọn. But àwọn tó bá ti wá rí pé àwọn ilé òun lè halẹ̀ mọ́ wọn, Alọmọ gbégbèsè orí burúkú. Téèyàn bá níṣẹ́, téèyàn níṣẹ́, téèyàn níṣẹ́, ewu láti bọ̀rọ̀ máa ṣọ́yàn káàkiri ẹnu ayé. Kéèyàn ní iṣẹ́ tó ń ṣe, kó busy pẹ̀lú iṣẹ́ ẹ̀, kó busy pẹ̀lú iṣẹ́ ẹ̀, kí báwo lọ́jọ́ ọ̀la òun ṣe fẹ́ rí, báwo lọ́jọ́ ọ̀la àwọn ọmọ òun ṣe fẹ́ rí, báwo lòun ṣe fẹ́ sọ kalẹ̀ síbi re. Kó wá jẹ́ pé èèyàn ló máa ṣọ́ kiri. Mo wo program aládùn oníjẹ tàbí jẹrin ni tọmọ yẹn pariwo pé wá wá sí Ìbàdàn kéde kan. Mo kàn rẹ́rìn pé àmọ́ ńgbà tí tèmi délé ní, mo wá rí i pé bọ́bọ́ yóò níṣẹ́, bọ́bọ́ yóò níṣẹ́. Kó threaten àwọn èèyàn kiri, kó threaten life àwọn èèyàn. Ṣakiru Ọ̀kanlọ́mọ, kí ló fẹ́ gbà níbi gbogbo orí burúkú báyẹn? Face work, face the life àwọn ọmọ ẹ, jẹ́ káwọn ọmọ ẹ wà òkè, wọ́n náà face the life ara ẹ. Nígbà tó bá dìdí fi Amẹ́ríkà sílẹ̀, ó jókòó lórí ọ̀rọ̀ òṣèlú. Òkè ọ̀rọ̀ òṣèlú ò pm sìn, àbí ó wá ń threaten life àwọn èèyàn káàkiri lórí social media? Kì í ṣe orí social media nìkan, ó lọ threaten àwọn èèyàn physically. Ṣé ẹni tó bá níṣẹ́ kan, tó bá ní business gidi tó ń ṣe lọ́wọ́, ó máa máa wà after pé social media ó wà fún everybody láti sọ̀rọ̀, ó wà fún everybody láti sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ sí mi social media, normally máa jáde, máa fún ẹ lésì ẹ pé nǹkan ọ̀gbẹ́nu mi falágbàfọ̀. Tó bá fún mi wòtòwòtò, and I will give you wòtòwòtò back. But èwo ni ká mọ threat life èèyàn káàkiri? Èwo ni ká mọ lépa èèyàn? Èyí ni ká mọ sáré pé a fẹ́ pààyàn, a fẹ́ báyàn fa fìtínà, fa wàhálà? Ṣé ẹni tó bá níṣẹ́ kan máa ń wà after gbogbo nǹkan báyẹn? Ẹni tó bá ní iṣẹ́ tó ń ṣe, tí iṣẹ́ tó ń ṣe dẹ̀ jẹ́ lógún, tó mọ tó ń ṣe, ibo mo ti ráyè kí n máa wá gbèsè ayé èèyàn káàkiri, kí n máa trace èèyàn káàkiri? To cut the story short, my people, ẹ bá mi share program yìí kó kàn Ọ̀kanlọ́mọ lára padà. Ọ̀kanlọ́mọ, you are under my family, you are over them. If anything happen to my parents, especially my dad, my mom, my junior ones, generally my family, if anything happen to them, wàá take your responsibility lélẹ́rìí o. Wọ́n ní àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní bíṣọ̀bù òpàràbà tó bá tún fa àrókò ya, wọ́n ní bíi tigi ńlá kọ́ o. Bí ẹ bá ti ń ṣe láyé, ìkan náà ni ó ṣe tí ò ní ṣe mí mọ́ láyé ẹ̀. Ṣakiru Ọ̀kanlọ́mọ, I'm not here to beg you, mi ò wá bẹ̀ ọ́ o. Àmọ́ mo kàn sọ fún ẹni pé gbogbo ìgbésẹ̀ tó ń gbé lórí àwọn family mi, gbogbo ìgbésẹ̀ tó ń gbé lórí àwọn parents mi, àwọn àbúrò mi, gbogbo ìgbésẹ̀ tó ń gbé lórí wọn, gbogbo ẹnu trap ló wà. Mo mọ bí everything ṣe ń lọ, mo dẹ̀ mọ bó ṣe ń wà, gbogbo ẹ̀ ṣe move, gbogbo ẹ̀ ni mo mọ o. Àmọ́ gbọ́ dáadáa, tí anything bá ṣẹlẹ̀, oh God, tí anything bá ṣẹlẹ̀, tí anything bá ṣẹlẹ̀ sáwọn parents mi, sáwọn family mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi, Ọ̀kanlọ́mọ, orújí oyin o, ò dẹ̀ ní bọ́m̀bẹ̀. Wàláhì sùmọ́ bí la ìlàzì. Wàá mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn láyé lèèyàn máa ń threaten. Wàá mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn láyé lèèyàn máa ń sáré ẹ̀mí ẹ̀ káàkiri. Ẹ bá mi share rẹ̀ kó dọ́dọ̀ Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ, leave my parents, leave my brothers, àwọn juniors, my juniors ones, leave them alone. Don't call them again. If anything happen to them, Ọ̀kanlọ́mọ ṣàgbákò o, Ọ̀kanlọ́mọ dáná o. Gbogbo iṣẹ́ tó dẹ̀ ń ṣe yìí, bóyá ńgbà tí bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu ti wọlé sí i, wọ́n ní kẹ́ lọ́ máa pa everybody ni. Ọ̀kanlọ́mọ, ṣé bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu tí wọ́n wọlé sí i, wọ́n ní kẹ́ máa pa everybody ni? Ṣé bàbá MC Olúọmọ, Alhaji MC Musiliu MC Olúọmọ, ṣé wọ́n ní kẹ́ lọ́ máa pa everybody ni? Gbogbo àwọn tẹ́ ń ṣiṣẹ́ fún, ṣé wọ́n ní kẹ́ lọ́ máa pa everybody? Gbà tí bàbá ti wọlé sí i, agbára ti dọ́wọ́ yín, sókè pa everybody lókù, ẹ máa tẹ́sí everybody káàkiri lókù. Ṣíṣe MC ló ń jẹ́ ni, àbíṣe bàbá Tinubu ni, àbíṣe olóṣèlú ni, àbíṣe ààrẹ? Mo ń sọ fún yín, gbogbo ẹ̀yin ẹ̀sìn ń gbọ́ mi báyìí, ẹ bá mi ṣí ẹ̀ kó kàn lára. Ọ̀kanlọ́mọ ó wà after àwọn family mi, my dad, my mom, my junior ones, my brothers, my family generally. Ẹ bá mi sọ fún un pé gbogbo ọ̀gbésẹ̀ tó ń gbé ni mo ti rí o, ni mo dẹ̀ ti ń gbọ́, ni mo mọ bó ṣe ń lọ. Gbogbo trap tó ń set yẹn, gbogbo ẹ̀ ló ń bọ́ sí mi lọ́wọ́, gbogbo ẹ̀ ni mò ń rí. Àmọ́ tí ẹni tí ń bá ṣe àwọn parent mi, Ọ̀kanlọ́mọ ó ní bọ́m̀bẹ̀ o. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ wọn wà nílé lóko lẹ́yìn òdì, níbikíbi tẹ́ bá ti wò mí, aburú ò ní ṣe yín, òfò ọmọ ò ní ṣe yín o. Àwọn olórí burúkú ò ní bá wọn ọmọ yín tó papọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi share. Mi ò ní rí jù báyìí lọ, kò ní jù báyìí lọ. Máa sàlà.